Àdúpẹ́, ọpẹ́ ni fún Ọlọ́run lọ́jọ́ tòní. Ẹ jẹ́ n béèrè báyìí, ta ni ọ̀gá yín ìdíṣẹ́ fújì?
Ọ̀gá mi? Ẹ tí mo mọ lọ́gàá mi náà ni Alhaji Wasiu Alabi Pasuma.
Lẹ́yìn Alhaji Wasiu Alabi Pasuma, ẹ lọ́gàá mi?
Mi lọ́gàá o.
Ok, ẹ jẹ́ n sáré tajà náà, tí n bá ti padà dé, Alhaji ṣì wà ń bí o pẹ̀lú wa. Ẹ lẹ́ńbẹ̀rẹ̀ kó kalẹ̀.
Máa gbénú mi, máa gbénú mi, ẹ̀mí Ọlọ́run kérúbù máa gbénú mi.
Gbogbo bó ṣe ń ṣe lélẹ̀ tó àdídùn àti àkúbà rẹ̀ lura wọn nínú àwo orin record tuntun, Àdúrà Mi, My Prayer, látọwọ́ Muslim Apostle Prophet Káyọ̀dé Oseni sí Jésù JP, featuring Lady Evangelist Dr. Fọlákí Aláyọ̀ One. Ó tún yẹ ìlàdú ẹ̀. Tá a bá ti ké pe orúkọ Olúwa, ẹ jẹ́ akọrin ẹ̀mí gbàdúrà fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ nínú àwo orin tuntun, Àdúrà Mi, My Prayer. Láti jaládùn ẹ̀ síwájú sí i, ẹ lè gbọ́ lórí all music streaming app. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ bùkún fáwọn ayẹyẹ lóríṣiríṣi, ẹ pè sórí 08068784932 tàbí +1 718 810 3297. Àwọn orin Àdúrà Mi, My Prayer, látọwọ́ Mọ́sí Apostle Prophet Káyọ̀dé Òsèlè sí Jésù JP, lórin tuntun tá à ń jẹ lágboolé gospel lọ́wọ́ yìí o.
Gbọ́ àdúrà mi o.
My people, na better news I bring come give una. Scenic Logistics don dey offer cargo shipments from Nigeria to the USA and UK. Na so e be o, as clients dey testify to our efficiency, na him Scenic Logistics dey grow more and more. Come experience reliable and efficient services for your cargo needs. No waste your time and money with companies wey dey do try and error. For secure and swift shipment inside container ship, ocean freight or cargo, your mind go settle with Scenic Logistics. We dey handle barrels, bags, cartons, cars, trucks and more from Nigeria to USA and UK. For more details and to book, call +1 718 810 3297 or email k@sceniclogisticsllc.com. Make we make sure say your cargo reach your destination without katakata. At Scenic Logistics, your satisfaction is our pride.
You want to worship him? You want to praise him? You want to raise for?
Senior Apostle Kayode Oseni Imisi Jesu JP is back with a brand new fusion of gospel and dancehall music titled Call Me. Come enjoy Jamaican groove and soul-lifting gospel vibes in this fusion. Call Me. Listen to this.
Omniscience, omnipotent is him that is our God. He make it possible, become possible. He will always with you in front of your name.
Call Me. Senior Apostle Kayode Oseni Imisi Jesu JP continues to prove his dexterity and craftsmanship as inspired by the Holy Spirit. Call Me is available across streaming platforms. Follow Apostle Kayode Oseni on Instagram @Scenic_CEO, on Twitter and Facebook @KScenic. For bookings and inquiries, call 0806 006 8056 +1 718 810 3297. Lift up your voice with this groove and call on the Lord.
Omniscience, omnipotent.
Over the years, Scenic Logistics remained the go-to logistics company. Do you have goods and products you would like to send to Nigeria for business or personal reasons, but you're bothered and confused about the hurdles, protocols, and follow-ups you have to do? Would you like to avoid the stress usually involved in getting your bags, barrels, cars, trucks, vans, cargoes, and so on to Nigeria? Then, look no further. Scenic Logistics is the answer to your logistical needs. We offer logistics service from your doorstep in the USA straight to your doorstep in Nigeria at affordable price with ease and convenience. Contact us today on +1 718 810 3297 or send us an email on k@sceniclogisticsllc.com. On Facebook and Twitter, we are KScenic, and on Instagram, Scenic_CEO. We pride ourselves on professional handling of your cargo and ensuring it arrives at the destination on schedule. Scenic Logistics. Your satisfaction is our pride.
Ọmọdé fi mí pìtàn pé mo lò gbà yóò bàbá fọwọ́ agbára ẹ̀ fà.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ orí ètò Lágbolé Ìmísí náà lẹ́wà yìí pẹ̀lú àlejò mi lórí ètò yìí, Alhaji Alamu Tiri Lẹ́dà.
Ẹ sọ pé ọ̀gá yín ni Alhaji Pasuma Wonder, yín pé ọ̀gá tẹ́ ẹ gbé fún tán gangan nù, lẹ́yìn ọ̀gá kò sọ́gà mọ́. You said your boss is Pasuma. Ẹ̀yin tó sọ lédè ìbò torí gbogbo ẹ̀ wọ́n lè gbọ́. Now, wọ́n ní Alhaji Pasuma, wọ́n ní wọ́n ń sound bíi pé wọ́n ti wọ́n copy Òbésèré. Ẹ̀yin gangan tẹ̀ sì jẹ́ ọmọ wọn, inú mi dùn pé ẹ wà ń bí lónìí. Mo fẹ́ kí ẹ defend ọ̀rọ̀ yẹn pẹ̀lú fídíò eléyìí tí ń fò káàkiri.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò yé mi.
Kò yé yín?
Mi ò mọ bó ṣe papọ̀, kò papọ̀ mọ́ra wọn, kò dẹ̀ sí nǹkan tó dẹ̀jọ́ mọ́ bẹ́ẹ̀, kò papọ̀ mọ́ra wọn.
Ó dà, àjọṣepọ̀ olówà láàrin ẹ̀yin àti Alhaji Táyé Àkàndé Adébísí Currency?
Ó tán, ṣúgà já. Àjọṣepọ̀ ẹ̀gbọ́n sábúrò náà ni.
Àjọṣepọ̀ ẹ̀gbọ́n sábúrò ni. Wow, àwọn èèyàn sọ pé lásìkò yìí, bí nǹkan ti ṣe ń lọ lójú òpó Facebook, báwọn èèyàn ti ṣe ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, comment lóríṣiríṣi, dúkù wà láàrin yín. Kí ni nǹkan tó bí? Ìbàdàn fẹ́ gbọ́ nǹkan tó pọ̀ jù lẹ́nu yín lálẹ́ òní. Kí ni nǹkan tó bí?
Kò sí dúkù kankan láàrin wa, mi ì báyàn jà.
Ẹ bá àyàn jà?
Àtọ̀.
Tọ̀ tọ̀, Alhaji Tírí Àlàmúlẹ́dà wọn làwọn ò bá àyàn jà o. Ó dà, kò sí wàhálà. Ẹ jẹ́ n béèrè ìbéèrè eléyìí kó tó di pé màá mọ̀ gbà pé láti ọ̀dọ̀ àwọn aráalé. Ẹ ti sọ pé ẹ bá àyàn kankan jà, ẹ sì sọ pé ẹ bá àyàn jà ń tòótọ́. Ó dà, ẹ ṣe live kan láìpẹ́ yìí, ẹ pé ẹnìkan awiran, ẹ pé ẹnìkan pè yín lọ́mọ ẹran. Ṣé ẹ kàn wò pé kẹ́ ẹ dóde àríyá, kẹ́ ẹ kàn forin, kẹ́ ẹ kàn fi jẹ̀wọ̀ ni, àbí torí látìgbà tẹ́mi ti mọ̀ yín nìbàdàn yín, kẹ́ ẹ gbére yín, kẹ́ ẹ lọ party, kẹ́ ẹ deliver fáwọn tó gbéṣẹ́ fún yín, kẹ́ ẹ dẹ̀ padà wálé? But ẹ lè sọ fún mi láàrin mi àti yín yí pé ẹ gbogbo àwọn fọ́nrán fídíò tó ń fò káàkiri yẹn pó kàn ń ṣàdédé wà ní. Kí ni nǹkan tó bí?
Kò sí nǹkan tó bí náà, kò sí nǹkan tó bí náà lọ́dọ̀ ti tèmi. Èmi mọ̀ pé ìka tó bá tọ́ sí mú, òun la fi re mú. Ìdodo sì ní ìdajì ara, kò sẹ́ni tí ó mọ̀ ohun tí ò da ò da. Tí n bá rí nǹkan kankan tí ò da tó bá fẹ́ ta lé olóore mi àbí aláàánú mi àbí ẹni tí mo pè ní ẹni tí mo fi ẹ̀mí mi tán, tó yẹ pé òun lọ́lọ́run sí mi, mo lọ́mọ ìyá, mo lọ́mọ bàbá, mo ní family, but one person from another family tó dúró fún mi pé kí n lè rí gbèsè ayé mi ṣe, kí mi náà lè jẹ́ èèyàn, kí n lè lẹ́nu láàrin àwùjọ, tí n bá rí nǹkan tí ò dáa tó fẹ́ ta lóru ẹni bẹ́ẹ̀, tèmi gan ò bá tètè kọ́, kó lọ́ọ́ má jẹ́ kí Ọlọ́ọ́ má bínú sí yàn ni, torí pé ẹyẹ ló ń bọ́ lè jẹ kó bó lè mú kó dọjọ́ pé kó wá sọ pé òun fẹ́ yẹrí. Ẹni tí mo rí gẹ́gẹ́ bí aláàánú mi, ẹni tó dúró tì mí, tí má fẹ́ rẹ́gbẹ̀ẹ́ kan tó bá fẹ́ gùn, ẹ̀tọ́ mi ni láti kọ̀. Kò ṣe pé mò ń báyàn jà bí pé mò ń ṣe anything, no. Ibi tí n bá dúró sí ni mo dúró sí. Wọn bí òǹkàlùkù wa lè kan náà, ọ̀tọ̀ ni bọ́n ṣe kọ́ ẹlòmíì lé tiwọn, ọ̀tọ̀ ni bọ́n ṣe kọ́ èmi níbi tán ti dé mi. Ìlànà tó dẹ̀ fi kọ́ èmi ni mò ń tẹ̀lé yẹn, so kò jù báyẹn lọ.
Ó dà, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ mú ìpè láti ọ̀dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ mú ìpè láti ọ̀dọ̀ àwọn aráalé. Ojú òpó tẹ́ pè sí rèé: 09123708675, 09123708675.
Hello.
Ẹ̀rọ ẹ̀ka lè kọ́ ibẹ̀lẹ̀ sí pé.
Alhaji Ayélagbogbo láti ìlú Ìlànà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Atọ́kùn, mo kọ́ gbà fún yín, làákàyè ò ní dínkù.
Àmín.
Ọ̀rẹ́ wa Kírúlẹ́gà, ẹ̀wà kújọ́ méjì.
Bàbá mi, ẹ kalẹ́.
Ojú ò ní tì yín.
Àmín sà.
Nígbà tí mọ̀ yín, èèyàn jẹ́jẹ́ ni yín. Kódà àìfẹ́ wàhálà.
Ẹ jẹ́ pa rédíò yín, etí ògbéjì sà.
Mo nígbà tí mọ Tírílẹ́gà, èèyàn dáadáa ni wọ́n. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ láàrin yín, ẹ̀rí pé nígbà Barrister àti Kollington máa ń jà, ọ̀rẹ́ sì ni wọ́n. Wọ́n fi wá, wọ́n ń pa owó, wọ́n fi ará, wọ́n sì jà yẹn pa owó. A sì mọ̀ pé kò dénú dáadáa. Nísìnyí a ti mọ ohun tó ń lọ, gbogbo bí Taye Currency wọ́n ṣe ń túbá.
Àti bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Ẹ kú sọ fún wa àwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀. Torí ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ yín púpọ̀ o. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti gbéga ẹ̀ ní ìrìlẹ̀ o. Àlàájì Ayélujára gbogbo láti là látẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Hello, ẹ kalẹ̀, ó kọ́ ibi lẹ́sìn pè yìí. Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ̀ o.
Ẹ sọ.
Ó kọ́ ibi lẹ́sìn pè.
Ẹ kú orúkọ mi ní Fádéjúwe láti Fákúsí ìlú Ìbàdàn.
Láti Fátúsì.
Oníǹdó Ìbàdàn fún Fádéjúwe.
Ok.
Ṣe rí, èmi ò mú kí Aláàjì, ẹ kalẹ́.
Ẹ kálẹ́, bàbá mi.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sọ.
Ṣe rí, nǹkan kan lè ní fẹ́ sọ ní ìfẹ́ fọ̀rọ̀ tàbí àwọn sọ. Ẹ jẹ́ kí àwa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwa bẹ̀ mọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láti ilẹ̀ gẹ́gẹ́. Because omi tí ò bá ní làákàyè á máa rí ní wípé lẹ́dà náà fẹ́ rìn, lẹ́dà náà fẹ́ ó fẹ́ ní ìmọ̀ mo ṣe lè pùtọ̀ ọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé lẹ́ẹ̀kan fẹ́ fi ẹ̀sìn ìlú gòkè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn kan tó ti ṣe fún lẹ́dà sílẹ̀, ó tó kí lẹ́dà máa fi wọ́n ta yín. Ṣùgbọ́n lẹ́dà ò dúró sí ọ́ndà pé òun fẹ́ búyàn, ó wà lórí ilé yẹn ni. So wọn deserve respect yàrá. So èmi ò kàn fẹ́ kí Aláàjì fi ọ̀rọ̀ sàbí àwọn sọ ni kán sọ káwọn ayé mọ nǹkan tán ṣe kí gbogbo ayé rí. Ọdún wọn ti sọ ọ́ bọ̀sọ̀pọ̀ èèyàn mi ò tí ì gbọ́. So kò jù báyìí lọ, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmì o, àmì o, àmì o, àmì o, àmì o, àmì o. Àwọn ọmọ Ìbàdàn sọ pé bóyá pẹ̀ ń bẹ̀rù pẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Ṣe rí ẹ máa gbọ́.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀rù bíbà kọ̀.
Nítorí ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yẹn báyìí.
Ìbéèrè wo?
Ẹ̀yin Alhaji Taye Currency, bàbá ní àwò pátánù orin yín kankan náà ni.
Kò papọ̀.
Ẹsẹ̀ ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n yànnà náà rọ̀ mí tán. Ẹsẹ̀ Alhaji Jíbọ́lá Pasuma ó lè máa yàtọ̀ láwọn pé ókè o, ọ̀pọ̀lọpọ̀ padà ń change pattern later, but ó sì ń dún bíi tàlájì Àjíbọ́lá Pasuma. Ìbàdàn ilẹ̀ sì jọ wà. Ẹ̀hẹ́, èmi ń ṣe lákìyèsí pé pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Ṣe rí, ẹ má jà wulẹ̀ dára wa láàmú. Ṣe gbọ́ aláyé, ẹ má jà wulẹ̀ dára wa láàmú. Kò sí bàtà rodo bó sì fẹ́ jọ tòmátò. Ṣé ẹ ń dé yóò.
Pẹ̀lú yín.
Rodo. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ṣé wàá rí kí n kó gbogbo ìdáhùn yẹn kankan papọ̀ àti kí wọ́n sọ pé tirẹ́là ń bẹ̀rù láfùtọ́ alukurani Muhammad, Ọlọ́run ọba mi nìkan ni mo bẹ̀rù, kò sẹ́ni tí mo bẹ̀rù. Ẹni tí mo tún lè bẹ̀rù ojú ẹni tí mo wò pé yes àti ara rẹ̀ tọ́rọ́ Ọlọ́run ní sọ̀kalẹ̀ wàá rán yàn lọ́wọ́ o. Ọlọ́run ní sọ̀kalẹ̀, èèyàn náà ló máa rán wá rí wá rí rántí pé tó bá ti lè bú ẹni tọ́lọ́run rán sí ẹ̀yẹn, Ọlọ́run ló bú. Bó bá gbéga, Ọlọ́run ló gbéga, tó rágbára Ọlọ́run ni. Èmi Alhaji Tiri Lẹ́dà OSP 1, ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Ajibola BBR.
Kí ni ìtumọ̀ BBR?
À ń bọ̀ lórí yẹn, ẹ má rush. BBR, èmi ni mò ń sọ o. Ẹ já kúrò lórí pé sẹ́rù ń ba ta ni, ta ni àti ta ni níbo. Ṣẹ́rẹ́ kí n sọkọ fún yín, Ọlọ́run nìkan lọ́ba tó ga jù. Kẹ́dà ó máa rántí pé ìjọ kan la bí òun tí ò mọ ohun tó tọwọ́ gbẹ̀hùn, ìjọ kan lẹ̀dọ́ dẹ̀ kú òun bẹ́ẹ̀ tí ò mọ ibi tí ó parí ẹ̀ sí. Kí lẹ wá ń wá ilé ayé ìmọ̀ọ́yà fún? Ó dáa, ẹ jẹ́ kí n sọkọ fún yín. Ọmọ kékeré tó jẹ́ bí àbúrò sí inú àdúgbò yín, ó máa ó láìkì yín bẹ́ẹ̀ ṣe máa ń jáde, bẹ́ẹ̀ ṣe máa ń lọ, tẹ́ máa ń bọ̀ pé "Ah, ẹ̀gbọ́n yìí máa ń wú mi kémi náà ṣàṣe bí wọn." Ó wá máa ń bá yín, bọ̀dẹ̀, ẹjọ́ ẹ fún mi ní change díẹ̀. Sórí ẹ̀ ò dàrú, kí ló fẹ́ fi change sí? Mo fẹ́ fi jẹun ni. Ṣé wọ́n tó fẹ́ pé irú ẹgbẹ́ rẹ tó kéré báyìí máa jẹun? Ìkànnì yẹn, ó wá bá yẹn fún mi ṣòkòtò, ẹ̀ fún ní nǹkan kan. Gbogbo tẹ́yìn fi ń bùgà sí yẹn, time yẹn ní tẹ́yìn ń lò tó ń jọ́ lójú ló ń rìn. Tó bá tásìkò kan, àwọn kan náà tó wà tí a tó máa rí ju tẹ́yìn tí ń wọ̀ lọ yẹn. Ṣètìkẹ́tì báyìí, ìgbà ní gbogbo nǹkan o.
Kò lọ títí, ẹ má ju rẹ̀ jára wa. Òkè ọmọ yẹn wá ti dàgbà, wá ti dípò náà ti ń rówó. Bàtà tẹ́yìn wọ̀ tẹ́yìn wọ̀ pé kínní òun gbọ́ tó ti ń wọ tó tún fẹ́ jù bẹ́ẹ̀ gan lọ pé ó yà kò sí nǹkan ẹ̀gbọ́n. Irú ọmọ yẹn lẹ wá wá àwọn ajú ta, ẹ fẹ́ pọn mi àbẹ fẹ́ ṣe nǹkan kankan, ẹ wá pè wá ń bí, ó yá gbé kí n lọ pọn mi wá, yọ̀kọ̀ pé
Kí ni ń wí?
Ẹ lọ yẹ gbé gbòòsì ẹgbẹ́ ìwò pé kí ni tó ṣẹlẹ̀, kí ló dé? Ọmọ téèyàn wọ́n ní wàá gbà kàrà wàá gba dùdú bí òwe Yorùbá lọmọ kékeré máa fi ń mọ̀yàn gbà fún múrí ní gbà fún gbàjà. Ẹni téèyàn ò bá ṣe fún máa lérò pé ó rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀. Ẹni téèyàn ò bá ṣe fún máa lérò pé ó rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. So ńgbà tí ọmọ yẹn wá di big boy tó ti wà òkè tí ò sí nǹkan kan tó fẹ́ sọ pé báyà pé ò ní ìdìmọ̀, tẹ wá fẹ́ máa pè gbà yẹn pé jẹun fún ₦200, ẹni tó ti ná bíi 1 million bíi kan, tẹ́yìn wá pè padà wá gba ₦200, báwo ló ṣe máa rí lójú irú ọmọ bẹ́ẹ̀, ọmọ tó ti ń ná bíi 1 million náà tó ti ń ṣe dáadáa, tẹ́yìn wá ṣe máa fi ₦200 fi lọ pé wá gba, ẹ fẹ́ máa fi claim pé ẹ fẹ́ ra ipò tó yẹ kẹ́ ẹ ti ṣe láti àárọ̀ ọjọ́ padà, ó ti late, kò ṣeé ṣe mọ́, ó ti late, ó ti bọ́.
Ọ̀dà. Hello, ẹ kálẹ́, ó kọ́ ibìlẹ̀ tí ń pè yìí. Hello.
Ẹ̀lú kan lẹ́sà.
Yes sir.
Lágẹ̀lú ò ní bàjẹ́ o.
Ó bàjẹ́ tì.
Àkí Aláàjì ti lẹ́dà. Àlàmú ògo rẹ̀ ò ní wọ̀ọ̀kún.
Àmín Allah.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín Allah.
Pẹ̀lú àrẹ̀mú ló ń sọ láti kiri àpò.
Mi ní wáyé tí
Ṣé ẹ rí ẹ̀dà tí èèyàn bá gùn tí èèyàn bá fẹ́ gòkè, èyí jẹ́ kó wó.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn máa ń pa kẹ́ẹ̀tì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bá dẹ̀ sọ ọmọ olóore nù, ó ń tọ́ ní ìmọ̀rí mú láíláí.
Wàláì.
Ẹ̀yìn tẹ́ atọ́kùn ń pòfókì lẹ́dà lé lórí, kò sẹ́nìkan tí ọmọ kan fẹ́ máa lẹ́dà lẹ́nu gbọ́rọ̀ nàmbá yẹn láti lẹ̀ wá.
Bàbá, ẹ ní sùúrù, gbogbo èèyàn kọ́ ló mọ̀, gbogbo èèyàn kọ́ ló, gbogbo àwọn èèyàn kan ṣẹ̀ ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ni gẹ́gẹ́ báwọn ti sọ lọ́dọ̀ tiwọn.
Ṣe rí gbogbo wa lájọ láyé tèmi ò gbé, kò sẹ́nìkan tá a bá sínú gbogbo wọn. Kò yẹn bá yẹn lájọ ń bá bọ̀ láti lẹ̀ wá. Mo ń sọ lójoojúmọ́ títí tí màá fi wọlé sùn mi lè pa lẹ́yìn Pàṣọ. Ẹ̀ ń gbọ́ kọ́rẹ́ǹsì kan náà, Pàṣọ lọ́jọ́ kí n mọ̀ pa kọ́rẹ́ǹsì òmìnira parọ́ fún yìí. Lẹ́dà tẹ́ ń wó yìí, Pàṣọ lọ́jọ́ kí n dá mọ́. Ẹ̀ ń gbọ́ tàbá ń tan wá jẹ lọ́yà. Ṣùgbọ́n ọwọ́ tó bá gé ẹnu tó bá fún lóúnjẹ jẹ, ebi ọ̀pọ̀ ẹnu nǹkan yìí. Ṣẹ̀ ń gbọ́ báyìí? Ìsìnpáwọ̀ ọmọ bí nǹkan sínú láàánú gbogbo wọn kọ́. Ṣẹ̀ ń gbọ́ báyìí? Ṣùgbọ́n tèmi kàn mọ̀ ni wípé ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ipò tẹ́dà bá wà lónìí àdánwò ni o. Torí pé ó lè dọ́là tọ́lọ́ ń bá lè kẹ́ ràn mí lọ́wọ́, tẹ́ ẹ̀ bá ràn mí lọ́wọ́, ibi tí mo dé ní máa ṣe mọ́ o. Ọlọ́run ọgbẹ́ lòmí ìdílé lọ́nà kan náà. Ní tí àwọn ìjọ ń dàgbù mọ́ra wọn lọ́wọ́ láti jọ́ yìí, gbogbo àwa kan tájẹ́ fáǹsì wọn lájọ mọ̀. Ṣẹ́gun báyìí? Ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ọba ló lè tò ní àjọ ayé lọ́wọ́. Tó bá jẹ́ pé lẹ́dà nǹkan tí mo kàn fẹ́ kí lẹ́dà mú kó lórí àjò irú ọkàn ni wípé ọmọ rò pé oore ń wà lọ́dọ̀ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gun báyìí? Ntọ́ lọ wọn bá ṣe fún yẹn yóò ṣe. Tó bá jẹ́ pé jọ́kì náà wọn bá ṣe fún un tí ọba dídì yẹn kan dúró mọ́ nǹkan kí lọ́wọ́ bọ́ lọ́wọ́ bá fà. Àkókò tiẹ̀ náà, àkókò lẹ́dà ló tó yìí.
Alhamdulilayi.
Kó náà sì mọ̀ yìí pé lóòótọ́ àkókò ń tó, kò sì ní símú lágbára Ọlọ́run.
Àmín yàlla.
Ṣẹ́gun báyìí? Ṣùgbọ́n má taṣọ àgbàmọ́lẹ̀ o, kó lè pẹ́ fún ọ lórí ilé pẹ̀. Àdúrà wọ́n gbà ó.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá?
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn olólùfẹ́ mi ni pé àdúrà wọn